People are making noise. Ẹni ló ṣe báyìí, nǹkan tèmi náà máa sọ nìyẹn. Tó bá tún dọ̀la, tí kinní yẹn bá tún change. And then some of us, because I know there are some of us like that on Tani Olohun's case. In fact, not one, not two, not three that I can say ọ̀rọ̀ wọn. The reason why they cannot speak about Tani Olohun's case is because àwọn èèyàn wọn wọ̀nyí, wọ́n ń halẹ̀ máwọn náà lábẹ́ aṣọ, wọ́n ń pè wọ́n pé, "Ṣó mọ̀ pé wọn náà sọ báyìí sí mi? Ṣó mọ̀ pé wọn náà ṣe báyìí sí mi? Ẹ a máa wá gbé ẹ, a máa lọ tìwọ́ náà mọ́lé." They are not afraid to speak, and I'm not against that. Tán bá dákẹ́, tí wọ́n bá sọ̀rọ̀, ṣèbí tó o bá sọ̀rọ̀ ìdá pé Ta lọ́lọ́run jẹ̀bi àbójàre, ṣèbó ò commit any crime, tó dẹ̀ dárúkọ wọn, ṣèbí wọn lè wá bá ẹ bọ̀. Yorùbá ní òrìṣà tó ò bá lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. If you cannot help Tani Olohun's case, don't pile more trouble for him. Don't pile his problem. Ẹ má dákún wàhálà tó ti wà ńlẹ̀ already. Òrìṣà tó ò bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Bẹ́ẹ̀ bá lè help ẹ̀ láti yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ fi kalẹ̀, ẹ jẹ́ kó yanjú ọ̀rọ̀ ẹ̀ bó bá ṣe fẹ́ yanjú ẹ̀. Ẹ má dákún wàhálà ẹ̀. Ẹ má jáde láti wá máa sọ àwọn tí wọ́n ti sọra wọn di ọ̀tá ọmọ yìí, kẹ́yìn wá máa bá wọn dọ́rẹ̀ẹ́, kẹ́ wá máa ṣe program, kẹ́ máa gbé wọn wá wípé kán wá sọ̀rọ̀ and help them to be proving pé àwọn làwọn right all along. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wá ìbínú Elédùmarè lórí ọ̀rọ̀ arákùnrin. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ ṣọ́ra wa seriously lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. If you cannot help him, leave him alone. I'm not going to add to his problem. Anybody ò dẹ̀ lè sọ pé mi ni mò ń add to Ta lọ́lọ́run's problem, because I'm on my show, I'm analyzing what is going on, I'm bringing fact and evidence, I'm proving what I'm saying, and I'm speaking on my own behalf. I'm not speaking on Ta lọ́lọ́run's behalf. So nobody can come around or turn around and say, because of what I said, now they have to punish Ta lọ́lọ́run for that. How does that make sense to you? Èèyàn tó bá ń sọ irú yẹn fún yín, tó sọ pé torí ọ̀rọ̀ tí àwọn Dr. Michael ń sọ, torí ọ̀rọ̀ tí Yèyé Túndé TV kan sọ, torí ọ̀rọ̀ tí Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé kan sọ níbì kan, torí ọ̀rọ̀ tí Àkàlàmàgbò TV sọ, torí ọ̀rọ̀ tí Lady K Ìfẹ́ Olúwa sọ, àbí torí ọ̀rọ̀ tí ẹnìyẹn ò ní kan ṣe ni. Ẹni tí ò ní kan ṣe ló máa ń sọ irú ẹ̀. Torí ọ̀rọ̀ tí admin Ta lọ́lọ́run sọ, ẹ ní kan ṣe ni. If you have something to do, kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn? And I will keep saying it. If you guys know you have a case, this man is entitled to a bail, and the bail conditions shouldn't be that stringent. Relax the bail condition, do the right thing. Let the punishment or the judgment fit the allegation. Let the man come out and let the case continue, and let's see what happens. Let's see what will happen at the end of the day. Ibi tó dẹ̀ yẹ kọ́pọ̀lọpọ̀ yín máa sọ̀rọ̀ lọ nìyẹn, bọ́yẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ̀yin kan náà lẹ ti kọ́kọ́ jáde tẹ gbé ọ̀rọ̀ yìí lórí tẹ lẹ́yìn gangan gangan lọ̀rọ̀ yìí kàn. Ẹ̀yin ni ẹ̀ ń ṣe ojú Ta lọ́lọ́run. Ẹ̀yin lọ́lọ́run fi rán gbogbo ẹ̀. I heard somebody saying that. Kódà mo rẹ́ni tó lè claim orúkọ ẹ̀ ni wọ́n ń kọ tí mò ń wò yìí, tó ní òun gangan lòun níṣẹ́ yìí, òun lọ́lọ́run fi rán. So just to be hearing now pé ẹ ti wà nú ẹni tó ń sọ pé dandan dandan kó lọ bẹ̀bẹ̀. Ẹ ti mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. If Ta lọ́lọ́run comes out tomorrow and start begging, yes, he has his right to do whatever he chooses to do. Tó bá dẹ̀ lóhun ò bẹ̀bẹ̀, so be it. Tí tèmi ní pé I'm going to stand with him because I can see from where I'm standing right now pé lọ́dọ̀ tèmi kò jẹ̀bi. Tóun náà bá dẹ̀ lóhun ò jẹ̀bi, so a jẹ́ pé spirit mi àti thought mi ó align pẹ̀lú tiẹ̀. Náà tó bá wá di lọ́la, tó bá ní, "Ah, ó dà pé mo rí i pé mo jẹ̀bi o, mò ń lọ bẹ̀ wọ́n," I will respect his opinion and his decision, even if I have to join him in doing so, láti show support àti láti show love tí mo ní fún. I will do it. That will be his choice to make, not mine To push him to make such a decision. Ohun tó pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ lẹ kọ́kọ́ bọ́ síta, tẹ bẹ́ síta, tẹ lẹ́yìn lọ̀rẹ́ ẹ̀, ẹ̀yin lẹ ń sojú ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ bá jàjà yìí, ẹ̀yin lẹ fẹ́ make sure pé wọ́n yàn jẹ, ẹ̀yin lẹ fẹ́ make sure pé wọ́n tẹ ẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀. After you back out and the rest of us said no, kíní yóò bójú mu, ohun táwa ń sọ ó yé wa. Ohun tẹ́ fẹ́ fìdí ẹ̀ lélẹ̀, tẹ́ fẹ́ fi lọ́lẹ̀ láwùjọ wa yìí, nǹkan burúkú ni. Tó bá dẹ̀ lọ fẹsẹ̀ múlẹ̀, ó máa tabálé, ó máa tabára oko, and we shouldn't allow that to happen. Bàbá mi Morgan oh boy, ẹ fi +1 síwájú nọ́mbà yẹn, studio number yẹn, ẹ máa fi +1 sí. That's all you need to do. Just add +1 because it's an American number, so you have to add +1 to that number. That might be the problem you are having right now. Just add +1. Nǹkan tẹ́ ẹ need nìyẹn. So that is the only call I will wait for, because mi ì fẹ́ kó ju ìṣẹ́jú 2 lọ mọ́ kí n round up. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo rí pa àti, in fact, mo rò pé màá ṣètò bíi wákàtí 1, àti wọ wákàtí 4 gan báyìí, wákàtí 4 la wà báyìí. Bọ̀ kò bí mi nú, kò dẹ̀ ká mi lára, nítorí pé kí ni àwọn ọ̀rọ̀ tá a sọ, àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì, tó ṣe kókó ni. It's not like we are just making noise or just wasting time. No. These are very important issues and they are very trivial. We need to treat them as such. So I appreciate you all. Gbogbo ẹ̀yin tí ẹ fi time yín lẹ̀ tẹ́ wà pẹ̀lú wa lórí ètò, mo mọ̀ ọ́ lóore, mo kí gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Bàbá mi Káyọ̀dé Ògúndépò, mi ò tiẹ̀ nídìí kan sọ yẹn fún mi. Mi ò nídìí kan sọ yẹn fún mi. Ìgbà tí mo rí ọ̀gbẹ́ni yẹn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run, tó ń ṣe gbogbo ohun tó ń ṣe, mo rò pé torí pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run ò kúkú ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation. Then mo wò pé bóyá ó ti ronú pìwàdà, pé bóyá ó ti ní change of heart ni. But I can see now pé kò lè yí padà. A leopard can never change his spot. So ó ti yé mi. But at the same time, sir, àmọ́ ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nwọ̀nyí, tẹ bá wádìí ẹlòmíín nu wọn, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tẹ bá padà lọ rí i pé bóyá òun náà ti ṣe nǹkan kan àbí kejì. Ẹ já gbé call yìí ká fi parí ètò, ká fi kẹ́sẹ̀ ètò ńlẹ̀. Ṣé fẹ́ sọ̀rọ̀ lórí ètò ni? Hello. Ok, ẹ jẹ́ ń gbé yín sórí afẹ́fẹ́.
Okay.
Ẹ ti wà lórí afẹ́fẹ́ o.
Ok. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run mo fẹ́ sọ̀rọ̀ lórí.
Ok.
Ṣọlá lórúkọ tèmi.
Ẹ ṣeun.
Ṣọlá lórúkọ tèmi.
Ok.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ Ta lọ́lọ́run is a very good case and a winning case. Very good one. And it's a winning case. Àwọn people yẹn, mo ti sọ fún ẹ, jẹ́ kí I will analyse some things for you. I know you are, I've been watching your program for a long time. Pé the way you analyze the, bẹ́ẹ̀ ṣe analyze the ọ̀rọ̀ Tani Olohun, I know that you know what you are saying. And I like your stand. You see, I like that stand because I know you know what you're saying. Mo máa ń listen sí dáadáa.
Thank you, sir.
Ṣé ẹ rí àwọn tí ò bá mọ nǹkan kan bí irú program ẹ̀, I told him that nǹkan tó ń sọ is wrong. When you don't know how court operate, you keep quiet. You see, tó o bá mọ bí court ṣe ń operate, you keep quiet. Mo gbọ́ tó ń sọ pé any court in Nigeria, they are all court, you have to respect it. No, gbogbo court kọ́ ni court tó jẹ́ pé gbogbo court ní Nigeria has their function. You see, function olúkálùkù ló ní function tí ibi tí mo ti ṣiṣẹ́ ni is what I know very well. You see, ibi tí mo ti ṣiṣẹ́, nǹkan tí mo mọ̀, torí ẹ̀ mo ṣe sọ fọ́pọ̀ yẹn pé you are wrong. Just stop, stop all the things that you are saying, because àwọn kóòtù tó gbé Tani Ọlọ́run, jọ́ọ̀jì yẹn, òun ni mo sọ fún wọn pé ṣe rí jọ́ọ̀jì yẹn àti lọ́ọ̀yà Tani Ọlọ́run, àwọn ló ń ṣe case. Àwọn lọ́ọ̀yà kejì yẹn kàn lọ kóòtù ni. They just go there and Sent their kọ́kàn show ojú wọn bẹ̀. Lọ́ọ̀yà Tani Ọlọ́run àti judge ló ń ṣe case. I can go to, I can say it in anywhere, and I can stand by it. I know them very well. Ṣẹ́rí bẹ́ẹ̀? Ṣẹ́rí area court, máa yẹn mọ function is an area court. Area court, they only have two functions as a judge. Wọn kì í kọjá ibẹ̀. Iṣẹ́ tó ń ṣe ń sìn, ó hijack iṣẹ́ yẹn. It's not his duty. Àmọ́ pé okay, they said is a blackmailing or whatever ló pè é. A blackmailing can be a criminal. Yes. Area court náà dẹ̀ lè ṣe kí ni wọ́n lè gbọ́ any case tó bá jẹ́ criminal, tó jẹ́ pé ó criminal. They only create area court for two purposes: for religion, anything based on religion matter. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe link kìíní yẹn. Kẹrí ẹ kí lorúkọ ẹ case tí wọ́n ẹ allegation tí wọ́n fún Tani Ọlọ́run, ó link mọ́ religion. That is the reason tí mo fi sọ pé òkè máa ìyẹn judge yẹn kò tiẹ̀ ní ó lè sọ pé, "Yes, I have the jurisdiction to hear that case." Ìtorí ẹ̀ lè ṣe rí àwọn judge, àwọn lọ́ọ̀yà Tani Ọlọ́run, gbogbo èèyàn sọ pé they don't know what they are doing. They know what they are doing. For them to challenge the jurisdiction of that man, yes, wọ́n gbọ́dọ̀ challenge the jurisdiction, because èmi ń sọ, mo ń sọ ni mo dẹ̀ máa sọ pé ó hijack case yẹn. It's not his case. He hijacked that case. It's not, he has no jurisdiction on the case. Mo kàn mọ nǹkan táwọn lọ́ọ̀yà yẹn, mọ nǹkan táwọn lọ́ọ̀yà yẹn ṣe. They don't want to move forward because wọ́n mọ̀ pé tí wọ́n bá ní kí wọ́n move forward pẹ̀lú jurisdiction yẹn, they will knock the man out. But Tani Ọlọ́run máa wà ń bẹ̀ yẹn, ó kàn máa pẹ́. That is the reason táwọn lọ́ọ̀yà yẹn ṣe fi rí pé they just want to go with him. Wọ́n kàn fẹ́ go pẹ̀lú ẹ pé òkè, o ti sọ pé o ní jurisdiction, ó yá, yẹ ká gbọ́ matter wa níwájú ẹgbà tó sọ pé o ní jurisdiction lórí ẹ̀. Iṣẹ́ tí wọ́n create area court fún, they only create area court for two functions: anything tó based lórí religion, anything based on customary law and marriage. Ìtorí ẹ̀ is for marriage, maybe marriage on Christian or Muslim. That is their function. In 1990, bóyá 99 or 90 something or 2 or 2000, ìgbà yẹn ni wọ́n fẹ́ add, they want to add another function to their function so that wọ́n á lè máa tún máa gbọ́ bí àwọn traffic, àwọn kìnìún wọn yẹn, but they did not give them. Wọ́n fún wọn ní function yẹn. They did not give them that function. The only two functions tí wọ́n ní òun nìyẹn. That is the reason that rí àwọn lọ́ọ̀yà yẹn, they go to their front and tell that you don't have jurisdiction. Now ká tiẹ̀ sọ pé ó ní jurisdiction. If you have a jurisdiction, tó ní jurisdiction lórí case yẹn, ṣé Tani Ọlọ́run tí wọ́n bá gbé case yẹn síwájú ẹ as a good judge tó fẹ́ ṣe justice, ibẹ̀ ló ti yẹ kó sọ fún àwọn tó gbé case yẹn wá síwájú ẹ pé, "I don't have jurisdiction on this case," and he has to give them the reason why tí ò fi ní jurisdiction lórí kinní yẹn. Ìdí tí ò fi ní jurisdiction lórí kinní yẹn ni pé Tani Ọlọ́run is not from that area. An area court is an area court. Kò gbọ́dọ̀ kọjá area jurisdiction yẹn. Anybody tó bá ń gbé case bọ̀ níwájú ẹ̀, they must be that is both èèyàn tó ń gbé court case bọ̀ àti èèyàn tó fẹ́ defend, that is the defender and èèyàn tó ń appeal tó ń gbé case bọ̀, they must be in that area. That is jurisdiction of that area. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n ní area court. They must be in that area of that court, and that is the jurisdiction. Ìgbà yẹn ni judge yẹn tó lè sọ pé, yes, gbogbo case yìí, area mi ló wà, I can hear that case and he can go ahead with it. Ṣé ẹni bẹ́ẹ̀, èmi US ni mo wà. When I came to US, I test their court. Mo mọ̀ ọ́ mọ̀ ni. I know I'm guilty and I went to their court. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tí mo dé court yẹn, kí ni èmi pẹ̀lú àwọn pólísì yìí, mo mọ̀ pé mo jẹ̀bi wọn, but nígbà táwọn pólísì tí judge yẹn máa gbọ́ case yẹn, kí judge yẹn béèrè lọ́wọ́ àwọn pólísì yẹn pé ṣé wọ́n ṣe kinní báyìí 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 báyìí, and pólísì yẹn dẹ̀ wá, they say they do it. Ká ní wọ́n ṣe kinní yẹn ni, judge yẹn ò ní ever gbé, kò tiẹ̀ ní gbọ́ case yẹn, wọ́n á da case yẹn nù bẹ́ẹ̀. That is how judge work. Tí wọ́n bá ti rí i pé òkè iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ wọn ni, they don't go into it. You have to, ibẹ̀ ni wàá tiẹ̀ ti dismiss wọn with immediate effect wípé, "I don't have jurisdiction on this matter," wípé kí wọ́n máa gbé matter yìí kúrò níwájú yín. They don't have jurisdiction on it. That is the problem of Nigeria.
Nǹkan tí mo sọ fún wọn pé if Nigeria will not start following the law, gbogbo wọn á máa gbàdúrà pé Nàìjíríà dá, kò lè dá, kò lè dá. That is just the fact, because when you people don't follow the law and go kí ẹ fẹ́ kí rule of law kó máa ṣe pé kí ni ẹ máa lu agbára, ẹ máa wo àwọn Muslim yẹn, gbogbo wọn, they will now be, wọ́n máa jubilate because they don't have the knowledge, they don't know what court is. Wọ́n á tún gbé àwọn lọ́ọ̀yà tó jẹ́ pé wọ́n mọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà tó ń defend yẹn, tó ń defend wọn yẹn, they know that what they are doing is wrong, but because wọ́n ti wo ibi tí wọ́n wà àti jọ́ọ̀jì tó ń ṣe kíní, tó jẹ́ pé jọ́ọ̀jì tí wọ́n lè pè, wọ́n á pè é, tí wọ́n á pè é ṣe pé kiri ó kì í gbé bá wọn dá sí pé ọ̀rọ̀ yìí, he will do it. Ó máa ṣe gbogbo àwọn kiri wọn yẹn, kò lè kọ́ because ta ló yàn, ta ló gbé síbẹ̀? Yẹri bẹ́ẹ̀, àwọn wo ló gbé síbẹ̀? It's the state that put him there. You see, he do their bidding. Àwọn ló gbé síbẹ̀. Tí wọ́n bá nǹkan tó bá sọ ni ẹ̀mí lè pé anybody lè pé òkè ṣe erékìrí ṣe oríkìrí àmọ́ pé kì í ṣẹjọ́ tó dáa ní, but báwa ṣe báyìí kò bá wa ṣe. You see, and they don't care because they put them there. Bí irú àwọn magistrate yẹn náà is àwọn magistrate tó jẹ́ pé it's just a lawyer tó ní 2 years experience, just 2 years experience, wọ́n á sọ pé òkè ọmọ wa ni ẹ fún. They give them. That is how they become a magistrate. Kì í ṣe pé òkè bí àwọn tí wọ́n mọ̀ ni. They are not from another state, they are from that state. They can tell them what to do. Wọ́n dẹ̀ mọ̀ yí pé kò sí nǹkan tí wọ́n lè ṣe. They can't do anything to them because wọn àṣegbé ni wọ́n máa ń ṣe gbogbo kìíní wọn yẹn. But ìyá wà tí èèyàn lè fi a lè fìyà jẹ wọ́n tí wọ́n bá fẹ́ sọ wípé kí wọ́n fìyà jẹ wọ́n, àti Àbújá la ti máa ń tó. You see, that is their problem. You see all these people, mo kàn máa ń wò wọ́n because mo ti pé ta mo ti pé mo ti pé ah, mo ti pé Tani Ọlọ́run, mo pe àbúrò ẹ̀. I talk to them, but kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ téèyàn máa sọ lórí pé kí ni. It is a good case. Àwọn tó máa tún wá wá lẹ́yìn tó bá yá tí wọ́n máa bẹ Tani Ọlọ́run, they will beg him. They will beg him. Mo dẹ̀ like courage tí bàbá yẹn ń give. Ó ń give courage bọ́ pé because he knows that wọ́n mọ̀ pé wọ́n ò ní case. They just want to. They know there is no case. Because mo ti lọ wo gbogbo fídíò bàbá yẹn láti bẹ̀rẹ̀ tó ti ń ṣe fídíò ẹ̀, mo rí bó ṣe ń gbé fídíò ẹ̀. Ó lè sọ àwọn nǹkan wrong. Ẹ ló sọ pé òkè ó mú oko, ó mú oko àbí kí ló ẹ, mo fa ẹ̀pọ̀n, mo fa ẹ̀pọ̀n, mo ti fa ẹ̀pọ̀n ẹ̀. You see, wọ́n ní àbò ti mú ẹ̀pọ̀n ẹ̀. Ẹ ṣé ó tó bá jẹ́ jọ́ọ̀jì gidi, jọ́ọ̀jì yẹ kó sọ pé òkè ó lòun fa ẹ̀pọ̀n ẹ̀, ó yá, mú fídíò ibi tó ti fà wá káwó. Ọ̀rọ̀ ló sọ. You see, he said it. Ọ̀rọ̀ ló sọ. Gbé fídíò ẹ̀ wá kárí pé ó fa ẹ̀pọ̀n ẹ̀ lóòótọ́. He just say the word. Ó sọ ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ tẹ́nibọ́dí lẹ̀ lè sọ ni. They can say the word to you. Bẹ́ẹ̀ni, kò sí nǹkan kan tó wà ńbẹ̀. And gbogbo àwọn fídíò tó ń ṣe, ó máa ń gbé ni, á máa sọ̀rọ̀ lórí fídíò ni. He always talk on every video. Wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n mọ̀ pé their case has no stand. There is a case, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí case yẹn because I know, I've seen where the case is going. Ẹ mo ti rí case yẹn, àwọn gangan wọ́n ti àti bẹ̀rẹ̀ case yẹn gan, wọ́n ti fún ara wọn ní ìbọn. The case ó ti lọ síbi tó jẹ́ pé àwọn gan wò pé ah, yóò àwọn ẹ̀jẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mo because I've seen where the case is going. Iṣẹ́ tí mò ń ṣe ni, nǹkan tí mo mọ̀ ni. There is one case that handle, we handle that case in Nasarawa State, in Niger State. Àwọn Fúlàní méjì ni, they commit a crime. Yes, wọ́n commit a crime yẹn, which is very fact. Nobody can deny it. A rí i pé wọ́n commit a crime yẹn, but the judge went wrong in doing something because the judge did not follow the procedure in prosecuting that case. Irú kinní kan tó jẹ́ pé tí wọ́n ṣe fún Tani Olohun, tí wọ́n fi send ẹ̀ lọ sí ẹ̀wọ̀n tó lọ yìí. Wọn kàn lè dédé gbé Tani Olohun lọ sí court kẹ́kàn decide bẹ́ẹ̀ yẹn, ẹ lọ jù sí magistrate, ẹ lọ jù sí kinní. Jọ́ọ̀jì yẹn, anybody tó bá máa gbọ́ case yẹn, ó gbọ́dọ̀ sọ fún àwọn tó gbé Tani Olohun wáyé pé lọ́ọ̀yà ẹ̀dá kó tó lè gbọ́ any case, lọ́ọ̀yà Tani Olohun dà? They need to produce his lawyer. Àfi tí Tani Olohun bá sọ fún jọ́ọ̀jì yẹn pé èmi fúnra mi ni mo fẹ́ defend ara mi. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Tí wọn bá produce lọ́ọ̀yà yẹn fún Tani Olohun, Judge yẹn ò gbọ́dọ̀ gbọ́ case yẹn. Ó gbọ́dọ̀ sọ fún ẹ pé kí wọ́n dá padà. Kò tiẹ̀ ní sọ pé kí wọ́n gbé lẹ́wọ̀n, because ìgbà tó ti sọ pé kí wọ́n gbé lẹ́wọ̀n yẹn, ó ti gbé, ó ti sọ pé òun ó ti fún wọn ní order nìyẹn. That means ó ti gbọ́ case yẹn nìyẹn. The only thing tí judge yẹn lè fi gbọ́ ẹjọ́ yẹn ni pé àfi ká ní wọ́n gbé Tani Ọlọ́run with motion ex parte. A motion ex parte is an that is a motion that any lawyer can bring to the court straight ahead without nobody, without no other person tó máa sọ pé okay. The only thing tí judge yẹn lè fi gbọ́ case yẹn nìyẹn. And even in a criminal case, they don't joke with a criminal case. They treat criminal case with pẹ̀lú wọ́n máa ń fast forward rẹ̀, because wọ́n mọ̀ pé ènìyàn tẹ́ ẹ̀ ń accuse, ó lè jẹ́ èèyàn tó tẹ́ ẹ̀ ń accuse wrongly ni. That's why they always fast forward criminal case. Wọn kì í fi criminal case tó ẹ ṣe wọn kì í fi wọlé bí àwọn civil case wọ̀nyẹn. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá gbé Tani Ọlọ́run déwájú judge yẹn, the judge will tell them wípé okay, tí Tani Ọlọ́run ò bá ní lọ́ọ̀yà, is the right of that state to produce lawyer for Tani Ọlọ́run to hear his case. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? To hear his case, wọ́n máa produce the lawyer fún Tani Ọlọ́run ní state yẹn. They produce the lawyer, àti judge yẹn bá wá rí pé lawyer yẹn gan ó ń roko sí ọ̀dọ̀ àwọn people yẹn, the judge will tell them no, wípé òun ò lè, because it's not a wọn fún ní wọn fún. Wọn gbọ́dọ̀ defend ẹ̀ bí wípé òun ló gbà wọn ni. Àfi tí Tani Ọlọ́run bá sọ pé òun ò nídìí lọ́ọ̀yà wọn, tó sọ fún judge yẹn pé òun fẹ́ defend ara wọn, judge yẹn náà á dẹ̀ ṣe kí ni, á rọra kọ sínú record ẹ̀, because wọ́n lè lo against ẹ̀ nínú judgement ẹ̀. And that is what we use nínú case tí mò ń sọ fún yín yẹn tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, because the judge, tí Tani Ọlọ́run gan ò bá gbọ́, tí ò bá tó bá sọ fún yín pé òun ò gbọ́ òyìnbó, kó òun ò gbọ́ òyìnbó, wọ́n gbọ́dọ̀ wá èèyàn tó jẹ́ pé ó máa máa túmọ̀ ẹ̀ fún. That is it. Wọ́n gbọ́dọ̀ wá èèyàn tó máa máa túmọ̀ ọ̀rọ̀ tí judge yẹn ṣe, because àwọn Fúlàní yẹn, wọn ò gbọ́ òyìnbó, and the judge just went ahead and sentenced them to death. You see, of course, go ahead, sentence them to death. Nígbà tí wọ́n gbé case yẹn, ọkùnrin, "Ah, this is a useless case. The judge can never do this kind of thing. We go ahead with that case." Nígbà tí ẹ bá tiẹ̀ ti rí case yẹn lẹ́yìn tí wọ́n gbọ́, this is a winning case. Kò sí wọn ò gbọ́dọ̀ sọ lẹ́ẹ̀mejì. Is a winning case because the judge made a mistake. He did not follow procedure. There is procedure in anything. No matter anyhow bó ṣe ní personal interest nínú case kankan tó, you must follow the procedure, because when you don't follow it, they use it against you. And that is what is happening in this case. Ah, nǹkan tí mo kàn lè sọ nìyẹn.
Ẹ ṣeun, bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ túbọ̀ pẹ́ fún wa. Ẹ bá wo ojú fọ́nrán gan báyìí, ẹ rí i pé ara àwọn èèyàn wa ti ń sọ pé tọ̀ bàbá, ẹ má wàá bá wa dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o, ẹ tẹ̀síwájú láti máa bá wa dá sí i, gbogbo nǹkan tẹ́yin náà bá lè ṣe láti ràn wá lọ́wọ́.
Ọlọ́run, wọn mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé they are, èmi ò kì í ṣe oníṣẹ̀ṣe, but I can never deny, because Tani Ọlọ́run is somebody tó jẹ́ pé he opened my eye to see many things tó jẹ́ pé okay, many people they did not see. Irú àwa, ìwé kan làwa kà ní, èèyàn kan kàwé, èèyàn kàwé, but Tani Ọlọ́run takes me back to see a lot of things wípé ah ah, no, and gbogbo kiri wọn yẹn dẹ̀ là ń rí níbí wípé òótọ́ ni bí pọ̀pọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀. That is why I mi ò mọ gbogbo àwọn àbá àbáwọn kiri. I don't know any of them, but because of Tani Ọlọ́run, tí case Tani Ọlọ́run ló wá mú mi ṣẹ̀ṣẹ̀ ń mọ gbogbo àwọn àbá àbáwọn eléyìí àbí ṣe kiri kan. I only watch Tani Ọlọ́run. I just love him because he takes me back. He makes me to see some things that we say no, my own forefather, the God, Ọlọ́run ò ṣe mistake, kò ṣe mistake dá wọn. Ọlọ́run ò ṣe mistake, because that is what these people are making us to see, that our forefather made the mistake. Whatever they are doing before, it is a mistake. But Tani Ọlọ́run is opening many people. Tani Ọlọ́run ò sọ pé káwọn èèyàn wá join ìṣẹ̀ṣe, but he's trying to put people say no. Tá a bá ti padà, àwọn nǹkan tí forefather wa ní ó máa parẹ́, and that is what these people want. They want it to because mentality yẹn làwọn fi dàgbà nígbà tá à ń dàgbà, tí wọ́n máa sọ fún wa pé ẹ má dọ́dọ̀ àwọn ẹni, àwọn báyìí báyìí ni wọ́n.
Ẹ má dọ́dọ̀. They are in our family. A ní gbogbo wọn, but wọ́n bí mentality yẹn ṣe bá ṣe ń gbò wọ́n wà no. Ìgbà tí mo wá dàgbà dàda, start listening to Tani Olohun, I say, "No, this is a lie. All these people, they just lie to us and wọ́n kàn ń parọ́ fún wa." Àwọn tí wọ́n pè ní èèyàn tí ò àwọn èèyàn tí ò da jẹ́ pé mi ò rí èèyàn kankan àfàwọn àmọ́ pé kò sí ni. Even nínú Christian, àwọn èèyàn tí ò dáa náà wọ́n wà nú ẹ̀. Nínú Mùsùlùmí, àwọn èèyàn tí ò dáa wọ́n wà nú ẹ̀. Nínú ìṣẹ̀ṣe, àwọn èèyàn tí ò dáa ó wà nú ẹ̀. That is how it is in everywhere. There is somebody tí mò ń bá sọ̀rọ̀ ní America bí níjọ́ kan, mo wá sọ pé in my country that ẹni yẹn já mi lẹ́nu ni. Ó ní kí n gbẹnu sọ̀hún. Ó ní níbi gan wípé àwọn tí ò dá wà ń bẹ̀, pé you can't condemn anywhere. Mo wá lóòótọ́ lóòótọ́, mo ní thank you. You see, that is how the thing is. That is how the thing is. Èèyàn gbọ́dọ̀ máa sọ pé ẹ kó máa gbé àṣà àwọn kan, máa gbé àṣà àwọn kan, máa gbé sí. Tani Olohun is doing a good job. Èmi ò fílẹ̀ o. I'm not leaving him. I will never leave him. That is me. I have told him that wọ́n kàn sọ, wọ́n rò wọ́n ní ṣòwò rẹ̀ àbí ṣe kìíní kan. That is, I have told you that I called their family. I want to move ahead, but the family stopped me. They said I should wait for some things because mi ò ní gbà àti èèyàn jẹ ni eléyìí. Mo bá fẹ́ petition lọ́ọ̀yà yẹn at that judge, I know where to go, straight ahead. Ibi tí mo ti ṣiṣẹ́ ni. I know what to do to take it, to put it on work. But ká máa wo gbogbo ẹ̀ níran, ká ṣe ká kàn fi àwọn lọ́ọ̀yà yẹn lẹ̀ ni wọ́n ṣe iṣẹ́ wọn, because those lawyers, they are doing a good job. Mo ti sọ fún yín pé judge àti lọ́ọ̀yà Tani Ọlọ́run, àwọn ló ń ṣe case.
Náà ń ṣe case.
Àwọn lọ́ọ̀yà kejì kan, tẹ́ bá rí wọn tí wọ́n bá jáde, tí wọ́n wá sọ̀rọ̀, they will talk as if mo máa ń listen sí wọn, wọ́n á wò pé àwọn yẹn ṣe mistake. They didn't do any mistake. Wọn ò ṣe mistake. Ibi tí mo ti ṣiṣẹ́ ni tó jẹ́ pé tẹ́ bá ń ṣe kínní lọ́ọ̀, judge gan á máa sọ fún yín pé no, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí báyìí ni.
There you go.
Judge gan máa sọ nǹkan tó máa ṣe nǹkan fún yín. You see, there is one case tó jẹ́ pé mi ò gbọ́ ẹgbẹ́ ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin ni Jonathan yẹn, Jonathan, our former president, pẹ̀lú Ọbásanjọ́ nígbà yẹn tó ṣẹlẹ̀ tí Ọbásanjọ́ kọ lẹ́tà kan against Jonathan nígbà yẹn. Jonathan wanted to take that case up because I was working with somebody that is very close to Jonathan. That gbogbo nǹkan tí Jonathan bá ṣe, I was very close to that thing. Bí Jonathan, ẹni yẹn ló máa ń advise Jonathan, tó máa sọ fún pé no, tó Jonathan bá ti pè é, he will advise Jonathan on judiciary, everything. Ẹ̀rí pé kò gbé case yẹn up. That is how those people, they work hand in hand. Èèyàn tí ò bá ti rí àwọn nǹkan wọ̀nyẹn, kì í ṣerú èmi lèèyàn kan á máa parọ́ fún làbẹ́ àwọn kan á kàn máa sọ fún mi pé they are good. Ẹ gbàgbé ẹ̀. Àwọn tí wọ́n lè máa parọ́ fún ara wọn náà ni wọ́n lè máa parọ́ fún àwọn, bóyá àwọn tí wọ́n ń kọ́ ní kéwú, tí wọ́n ń kọ́ ní gbogbo kìíní wọ̀nyẹn. We have seen it. We have seen everything. I have seen gbogbo, kò sí tí mi ò tí rí nínú ẹ̀, kò sí tí mi ò ọmọ wọn tó ń jẹ́ Lateef Fagbemi, I know him very well, very well. I know his, mo tún mọ àbúrò ẹ̀ tó jẹ́ pé commissioner ni in that place. I talk to him. Mo pè wọ́n, mo pè, I called him, wọn ò gbé call. Mo pè àbúrò ẹ̀ because I wanted to ask them that ṣé wọn ò gbọ́ case tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin ni? But they are kind of person, they are very good lawyer. It's not that they don't hear it, but wọn ò ní kì í ṣe irú àwọn case táwọn ń dá sí. Àwọn kan náà sọ pé Fálànà ò lọ. Kí ni Fálànà fẹ́ lọ ṣe ní area court? It's a fucking area court. Area court ni. It's not even any court to anywhere. A court tí ò tiẹ̀ tí dé, kò tiẹ̀ débi kankan. It's a very, ìtorí ẹ̀ ni wọ́n ṣe gbé case yẹn lọ bẹ̀rẹ̀ náà. That is the reason tí wọ́n ṣe gbé case yìí. Nǹkan tó múnú bí mi nígbà tí wọ́n tí wọ́n ń pè ní Awíkókó yẹn sọ̀rọ̀ ọjọ́ yẹn tí mo kàn ń wò pé eléyìí ò mọ nǹkan kan. Why will you be saying something that just say because it's a court, any court in Nigeria, they have their function. Gbogbo court ló ní function. You see, gbogbo court ló ní function. Every court has its own function. Wọn kì í hijack iṣẹ́ olóò ní hijack iṣẹ́ ẹlòmíì mọ́ṣẹ́. Eléyìí tí màá yín ṣe, wọ́n hijack iṣẹ́ yẹn ni. They only hijack it because maybe they told them wọ́n ti plan yẹn lẹ́yìn pé báyìí là á ṣe ṣe, and the man is doing it for them. You see, the man is doing it. He's doing it the way it has been planned. Wọ́n mọ̀ pé tí wọ́n bá gbé kíta ní Ọlọ́run tó lè gbé case yẹn kúrò níbẹ̀ yẹn.
Torí ẹ̀ mo kó tó lè gbé case yẹn kúrò níbẹ̀ yẹn ní area court yẹn, ibi tó máa rìn, ibi tí case yẹn máa rìn, ó máa jìnnà díẹ̀. That gbogbo ẹ̀ ni wọ́n ti plan sílẹ̀. You see, gbogbo ẹ̀ kò ní wọ́n ti plan nílẹ̀. Wọ́n mọ̀ pé area court kì í ṣe court pàápàá o. You see, tí ò tiẹ̀ yẹ kí máa yẹn gan tiẹ̀, because case yẹn ò tiẹ̀ yẹ kó lọ sí ọ̀dọ̀ ẹ̀, but ó classify ẹ̀, ó fi ṣe criminal. Ó ní mo ṣe sọ fún yín pé ẹjọ́ tí wọ́n gbé wá síwájú ẹ̀ yìí, wọ́n dìde èèyàn tó gbẹ́jọ́ wá àti èèyàn tó fẹ́ dé tí wọ́n fẹjọ́ sùn, they must be in that area of that court. You see, o wá fò láti Ìlọrin, o lọ sí Ìbàdàn. Tani Ọlọ́run is not in that area. You see, o fò láti ibẹ̀ yẹn, o lọ sí Ìbàdàn lọ mú èèyàn wá. Ibẹ̀ yẹn kọ́ ló ti yẹ kó máa tó ti yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn people yẹn pé ṣé defendant yìí, is it in my area? You see, tẹ́ fẹ́ mú wá síwájú mi. It's not in that area. Wọ́n wá sọ pé it's the court of competence àbí court of court. Tani ò sọ pé court kì í ṣe court of competence. He said it can be a court of competence, but kó ń ṣe wrong, kó máa ṣe wrong thing, that is not doing the right thing. You can't just leave. It's to there. Ah, the only court tó lè kúrò níbẹ̀ ni kó lọ ṣe another iṣẹ́ tó ń ṣe. High court ló lè ṣe irú àwọn iṣẹ́ wọ̀nyẹn. You see, that they can go, they can fly, they can sit with high court. It's not this kind of court. This court has jurisdiction, it has their function. You don't leave that your state. Even tó ẹ tún mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ní case tó tún lè ṣẹlẹ̀ sí kóòtù yẹn, tó tún jẹ́ pé tí kóòtù yẹn bá tún tó sì lórí kinní yẹn, tí judge yẹn bá rí pé kinní is not my jurisdiction, he has the power. Judge yẹn ní power to transfer that case to another area court that has jurisdiction on that case. Power tí àwọn judge tó ń sì ní area court yìí ní nìyẹn. Nígbà tó bá ti wò wá tó, ah, this thing is not my jurisdiction, it's not in my area, he has the power to transfer it, to tell them, okay, mo máa transfer kìíní because it's not in my jurisdiction. Ẹ má dá wọn lóhùn, ẹ fi wọn lẹ̀ jàre. Ẹ gbogbo like courage kí Tani Ọlọ́run kó keep his courage. It's a winning case. They don't have anything against it. Wọ́n kàn ń lo ọwọ́ ìgbanilójú àbí ọwọ́ kìíní kan. Tẹ́ bá tún máa rí wẹ́, mi ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, gbàgbé ẹ̀.
Ó ti yé mi, sir.
Mo fẹ́ wo nǹkan tí judge yẹn máa sọ ná, ká wo ibi tí judge máa lọ ní case yẹn.
Ó yé wa, sir.
Kọ́ magistrate ò, nǹkan tí mo tún fi like magistrate ni pé ṣe rí magistrate nísìnyí, they can appeal to high court straight ahead, you see, from magistrate, but kì í ṣe area court yìí. Area court yìí, wọn lè appeal sí high court direct. They have to go to customary court of appeal. Ìrìn ẹ̀jẹ̀ sì jìnnà, you see. But in magistrate, they can appeal to high court straight ahead. Wọ́n lọ sí high court. Tó bá dẹ̀ ti dé high court, from high ẹ̀ ní wọn ní ibi tí judge tí wọ́n ti ń control judge mọ́, wọn ní ẹ̀tọ́ sórí pé they can control any judge again. Ó máa lọ, tó bá dẹ̀ kó bẹ́ẹ̀, you go to Federal Court of Appeal. But Federal Court of Appeal tó jẹ́ pé àwọn judge mẹ́ta ló ń jókòó, káwá wo ibi tí èèyàn kan ti wá máa wá sọ pé òkè òun fẹ́ pe judge kan, àbó òun fẹ́ lọ wọ agbára kan, àbó òun fẹ́ lọ bóyá àwọn judge tó wá láti Ìgbò, tó wá láti ìlú Ìgbò wá jókòó síbẹ̀ yẹn, bóyá wá wo bí wọ́n á ṣe wá lo agbára. But ẹ bá wá wo wọ́n sí, they can do and undo because this person is their person, is their judge, is from that area. They know where he's staying, they know his people, they know everything about him. They can tell him anything they want to tell him because they are the one that put him there. And àwọn náà wọ́n mọ̀ pé Nàìjíríà, anybody can just do anything. Wọ́n á kàn wọ́n mọ̀, wọ́n á ní pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tán bá ti ṣe. Kò sí nǹkan kan tẹ́ wọ́n ti ṣe, wọ́n ṣe lọ náà nìyẹn. Yeah. Ok, ẹ ṣe jàre.
Daddy, a dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ẹ ti enlighten wa a lot more than whatever I have done before. You have even covered a lot of stuff tó sì wà confusing sí àwọn èèyàn. Inú wa dẹ̀ dùn, a mọ̀ ọ́ lóore wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Elédùmarè á bá wa dílé àti ọ̀nà yín mú. Ẹ ṣeun gan, bàbá wa.
Ẹ ṣe jàre, ó dàbọ̀.
All right, sir. Bye, sir. Thank you, sir.
Okay.
All right, sir. Ẹ̀yin èèyàn, òní lòní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ṣé tó ti gbọ́rọ̀ lẹ́nu bàbá wa? Wọ́n ní ọ̀rọ̀ aṣèrè èèyàn òun ló máa ń yàtọ̀.
Ọ̀rọ̀ aṣiwèrè èèyàn òun ló máa ń yàtọ̀. Inú mi dẹ̀ dùn pé wọ́n jẹ́ èèyàn tí wọ́n mọ̀ nípa system tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. And you can tell from the conversation, from everything Baba just said, you can tell that he actually know what he's talking about. Baba knows his onions. Bẹ́ẹ̀ ni, bàbá mọ nǹkan tí wọ́n ń sọ. I was trying to guess nǹkan tí bàbá ń refer sí nípa títí ọ̀rọ̀ tọ̀dọ̀ títí wọn eléyìí.